Alhamdulillah wassalatu wassalam ala rasulillah. Ẹ jẹ́ ká jọ gbọ́ fídíò yìí.
Àìmọye obìnrin ló jẹ́ pé tí wọ́n bá fẹ́ ọkọ, ẹlòmíì ò gbọ́dọ̀ bá wọn fẹ́ ọkọ yẹn. Tẹ́lòmíì bá fi lè bá wọn fẹ́ ọkọ, obìnrin yẹn ó wọ owó tí yóò tó ṣe àìsàn. Ẹ wá ní wọ́n lọ di single mother. Wọn ò sí ní di single mother. Ayé wọn tẹ́ ń bàjẹ́ ńkọ́? Èmi náà ń bẹ nínú wọn náà. Service interest ń dà wá láàmú náà. Ó pé ìyàwó rẹ kalẹ̀ bí ẹlòmíì ò gbọ́dọ̀ gorí rẹ o. Àfáà mi lẹ́lòmíì ò gbọ́dọ̀ gorí rẹ o. Wọn láyé rẹ ó bàjẹ́ ni o. Ìyàwó rẹ ńkọ́? Sọ yẹ kí wọ́n máa gorí ẹlòmíì? Sọ yẹ kí wọ́n máa gorí ẹlòmíì? Béèyàn bá ti lè ṣerú òfin bẹ́ẹ̀ fún obìnrin ọdún, Ọlọ́run ní mathna wa thulatha wa ruba'a wa in khiftum alla ta'dilu fawahidatan. Ọlọ́run ló ní ká fẹ́ méjì, ká fẹ́ mẹ́ta, ká fẹ́ mẹ́rin. But àwọn obìnrin kan bẹ, kádàrá wọn ò gbà bẹ́ẹ̀. Tó bá mọ̀ pọ̀ fẹ́ jẹ́ ẹni tí ó fẹ́ yàwó méjì mẹ́ta, má lọ fẹ́ obìnrin tí kádàrá rẹ̀ ò gbà bẹ́ẹ̀. Tó bá fẹ́ jó níyàwó méjì mẹ́ta, má lọ fẹ́ obìnrin tí kádàrá rẹ̀ ò gbà bẹ́ẹ̀. Má lọ fẹ́ obìnrin tí kádàrá rẹ̀ ò gbà kí wọ́n fẹ́ lé. Àìmọye obìnrin ní kádàrá rẹ̀ ò gbà kéèyàn bá ẹlòmíín sùn.
La ilaha illallah. Torí ìfẹ́ kí fídíò yìí ogun láàrin kódà bóyá ló lè pèsè ju 5. Ẹgbọ́n tá a fà yìí sọ. Eléyìí èrí lè ṣe bóyá torí bóyá èmi níyàwó méjì àbí mo ní mẹ́ta àbí mo ní mẹ́rin. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ báyìí, àwọn ọ̀rọ̀ tó lè bàgbésí ayé ẹ̀dá jẹ́ ni. Àwọn ọ̀rọ̀ tó lè múyàn sórí ibú lọ́dọ̀ Ọlọ́run ni. Ṣẹ́rọ àwọn èèyàn yìí, wọ́n fẹ́ popular, wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀ wọ́n. Torí ẹ̀ wọ́n kàn lanu, wọ́n sọ̀rọ̀, wọ́n sì ẹ̀ ní wo kí ló lè bí fáwọn lọ́dọ̀ Ọlọ́run ọba. Nígbà tó bá ní, wọ́n náà lájọ gbọ́rọ̀ yìí nísìnyí o, tó bá ní, téèyàn bá àwọn obìnrin kan ń bẹ láyé, kádàrá wọn ò gbà kí wọ́n fẹ́ obìnrin lé wọn. Ibo ló ti rí i? Sọ́lọ́run ló sọ ni, sánàbí ló sọ ni, bòun náà mọ̀. Ẹ rí i pé bó ṣe ń sọ lónìí ẹ lódodo, Ọlọ́run sọ pé a lè fẹ́ ìyàwó kan, a lè fẹ́ ìyàwó méjì, a lè fẹ́ mẹ́ta, a lè fẹ́ mẹ́rin. Ṣùgbọ́n àwọn obìnrin kan ń bẹ, kádàrá wọn ò gbà bẹ́ẹ̀. Ìbéèrè tí mo fẹ́ bi ọ̀gbẹ́ni tí ń sọ̀rọ̀ yìí rèé. Àwọn obìnrin tí sọ pé kádàrá wọn ò gbà bẹ́ẹ̀, wọ́n náà ti gbà pé èèyàn lè fẹ́ ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin. Ṣùgbọ́n àwọn obìnrin kan ń bẹ, kádàrá wọn ò gbà bẹ́ẹ̀, bó láṣẹ wá mọ́ wọn? Òun pè wá sí ká lọ mọ́ yẹsẹ́ wò kọ́. Òun pè wá sí ká lọ mọ́ wòràwọ̀ kọ́. Àwọn ọ̀rọ̀ yìí ẹ sọ ẹnu yín. Ẹ má lọ kó sẹ́wọ̀n tánà bí sọ pé lómi ò kàn sọ̀rọ̀ míì yóò lọ bọ́ sínú ìbínú Ọlọ́run. O kàn fẹ́ sọ̀rọ̀ kó lè mọ trend, káwọn obìnrin kàn mọ share rẹ̀ káàkiri pé àṣé kádàrá mi, ẹ̀yin èèyàn yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ìwọ obìnrin mọ̀jẹ̀ kan tán ọ́. Dandan kọ́ ni kán fẹ́ ìyàwó lé ọ. Kì í ṣe kádàrá rẹ ni ò gbà o. Gbogbo obìnrin láyé ni ò wulẹ̀ fẹ́. Gbogbo obìnrin ni ò fẹ́ kí kíní yóò wulẹ̀ wà nú kádàrá wọn. Gbogbo obìnrin rò pé yé ní ìsinyìí. Ìyẹn bọ̀ yẹn kọ́ la fẹ́ address. Èyí tá a fẹ́ address nísìnyí tó lè ba àdìẹ ọkàn yàn jẹ́. Lè ba àdìẹ ọkàn jẹ́ o. Kó o ní lọ́kàn pé ẹ èmi wà náà àwọn tí bó ló ṣe mọ kádàrá èèyàn. Kò sẹ́nì kankan láyé tó lè mọ tọ́lọ́run kó kọ fẹ́ dà. Kò sí ẹ̀kọ́kọ́ sí ọ̀rọ̀ yìí, kò kọ́kọ́ sínú ẹ̀sìn wa ní tó kọ́kọ́ sọ, kò kọ́kọ́ sínú ẹ̀sìn wa. Ṣùgbọ́n náà mọ̀ pa yóò question òun pé bọ̀tọ́ Ọlọ́run sọ wípé a lè fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin. Wọ́n ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn obìnrin kan ń bẹ, kádàrá tí wọn ò gbà bẹ́ẹ̀, bó láṣẹ mọ̀. Olóbìnrin míì wà tán bá fẹ́ ìyàwó míì lé, yóò fa kó mọ́ lówó láyé. So gbogbo àwọn obìnrin tí ó lówó láyé tán wàá fẹ́ yàwó lé ńkọ́? Gbogbo obìnrin tí ń bẹ lórí àìsàn míì ní kánsà, gbogbo wọn kọ́ ló máa ṣe àlàáfíà fún wọn o. Sán fẹ́ yàwó lé wọn ní ẹ̀kan mọ̀mọ́ lanu yín mọ́ ẹ̀yin ọmọ yìí. Ṣe fẹ́ popular náà ni Ọlọ́run ní jẹ́dà ò hàn. Àwọn tó hàn gan ó ti sú wọn, wàhálà ní àìkò sísinmi ń bẹ. Wọ́n pè ọ́ lọ́tùn, wọ́n pè ọ́ lọ́sì, ò lè rìn àáfà kínní kan, kò sí nǹkan kan ń bẹ. Iṣẹ́ rẹ ò ní kó o mójú, ẹ bínú, mo ṣe rántí iṣẹ́ rẹ ní kó o mójútó. Àwọn ń sọ online class nínú iṣẹ́ tàwa táwa mójútó nìyẹn. Ó lọ́mọ ń lo òyìnbó ni o, Nàìjíríà ni o, ìwọ gangan ni o. 09031324112. Ẹ message mi lórí WhatsApp, iṣẹ́ tí mò ń ṣe ń tèmi nù. Torí àìsọ àwọn ọ̀rọ̀ tí ò dáa, ṣùgbọ́n ẹ sọ pé online class lẹ message mi fún àìsọ ànímọ̀ ìgbà tẹ́ pa níbi tá a ti ń rájẹ́ àmú, ẹ kàn fẹ́ trend, ẹ kàn fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ ká yóò mọ̀ yín. Kò sáàyè tán bá mọ̀ ọ̀tọ́nà òní nísìnyí, kò sáàyè, kò sáàyè ẹ̀ tán bá mọ̀ ọ̀tọ́ òní nísìnyí. Ẹ kàn máa pàlọ́ mi yóò, ẹ kàn fẹ́ sọ̀rọ̀ kẹ́lẹ́ bá trend, bóyá lórí TikTok àbí èwo lẹ mọ́ wà lórí TikTok, kẹ́lẹ́ bá ẹ kàn fẹ́ trend.
Ok, kílẹ̀ rí tó sọ ẹ̀ sọ́lọ́n ló sọ ìtawásà mùsùlùmí bí ta ti ń mọ̀rọ̀ wa nítorí ọ̀rọ̀ ìfẹ́ kó ju 5 minutes lọ. Níta ti ń mọ̀rọ̀ wa, ọ̀nà méjì náà ni tó jẹ́ ìpìnlẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn míì náà ń bẹ̀ bọ̀ tí ibi ẹ̀kọ́ la ti fẹ́ ṣàlàyé yìí. Ibo ló ti rí tó sọ yìí ń bẹ̀? Sínú Kùránì ní àbínú hadith àbí kọ́là ṣéwù? Àwọn àáfàá sọ pé kọ́là àbáwùnà, àwọn bàbá wa sọ pé kò sáà bàbá tó sọ bẹ́ẹ̀ gan. Ṣé Kàdámù ò sọ? Ṣé Kàmọ́lìdínì ò sọ? Bàbá Lágbàjì ò sọ? Bàbá Nímàdù ò sọ? Olùkọ́ àgbà níwò ò sọ? Ibo ló ti rí? Ẹ kàn fẹ́ trend, ẹ fẹ́ káyé gbọ́ yín, ẹ fẹ́ káyé mọ̀ yín. Ìfẹ́ kó ju 5 minutes lọ pẹ̀lú fídíò tọ̀dọ̀ tiẹ̀, ìfẹ́ kó ju bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ tèmi ní 5 minutes lọ, bóyá fídíò tiẹ̀, bóyá ìṣẹ́jú kankan ló fi sọ̀rọ̀ tó sọ yìí ni. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Fún online class o, 09031324112. A tún máa pàdé o.